Ẹ gbọ́ ná, ṣé lóòótọ́ ni wípé Ọmọọba Lukman Àyìnlá Gbádégẹṣin láti ìdílé Àgúnlóye Royal Family ó ń pe ara rẹ̀ gẹ́gẹ́ bí Aláàfin tuntun fúnlùú Ọ̀yọ́? Kí ni Ọmọọba Lukman Àyìnlá Gbádégẹṣin, kí ni ó rí? Ta ló kéde rẹ̀? Ta ló yàn gẹ́gẹ́ bí ọba Aláàfin tuntun fúnlùú Ọ̀yọ́? Kí ni olórí ẹbí ìdílé Àgúnlóye Royal Family, kí ni wọ́n sọ lórí ọ̀rọ̀ náà? Àti pé kí ni ń lọ, kí ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ yíyan Aláàfin tuntun fúnlùú Ọ̀yọ́ àtàwọn ọ̀rọ̀ míì tó ní í ṣe pẹ̀lú yíyan Aláàfin tìlú Ọ̀yọ́? Òun náà ni a fẹ́ ṣàlàyé nínú fídíò yìí. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ wa láti bẹ̀rẹ̀ dé òpin. Ẹ̀yin tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tí ẹ kọ́kọ́ wo ìkànnì yìí, Otasansan TV, ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ dẹ̀ bá ní tẹ notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè láǹfààní láti máa rí wa wò, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú ọ̀rọ̀ tuntun, ètò tuntun, ìṣẹ̀lẹ̀ tuntun wá fún yín lórí ìkànnì yìí. Ó yá o, ẹ farabalẹ̀, ẹ já wọnú ọ̀rọ̀ lọ nísànsán.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáyé láti kànnì Otasansan TV lórí YouTube. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Láti jẹ́ pé kí ẹ mọ bó ṣe ń lọ àti bí ó ṣe ń ṣẹlẹ̀ ní orí yíyan ọba tuntun fún ìlú Ọ̀yọ́, ìyẹn láti mọ ẹni tí yóò jẹ Aláàfin tuntun tìlú Ọ̀yọ́. Oríṣiríṣi ọ̀rọ̀ àti ètò àti ìròyìn òun náà ni a ti mú wá fún yín tó ní ṣe pẹ̀lú ètò àti ìgbésẹ̀ pẹ̀lú ìlànà láti yan Aláàfin tuntun fún ìlú Ọ̀yọ́ lẹ́yìn ìpapòdà Kábíyèsí Ọba Lámìdí Ọláyíwọlá Àtàndá Adéyẹmí kẹta, Aláàfin tìlú Ọ̀yọ́ tí wọ́n papòdà. Tí a tún mú wá báyìí, òun náà ni bí ẹni tó jẹ́ olórí nínú ìdílé Àgúnlóyè, tó jẹ́ pé àwọn náà jẹ́ ọ̀kan lára àwọn ìdílé tí ó lẹ́tọ̀ọ́ sí ipò Aláàfin tìlú Ọ̀yọ́. Tẹ́ ẹ bá gbàgbé, àwọn ìdílé méjì òun náà ni wọ́n ní pé ni wọ́n ní ẹ̀tọ́ sí ipò Aláàfin tìlú Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, ìdílé kìíní ni ìdílé Alówólódù, ìyẹn ìdílé tí ọba tó gbéṣẹ̀, Ọba Lámìdí Adéyẹmí Àtàndá tí ó ti wá, àti ìdílé Àgúnlóyè tí ó jẹ́ ìdílé kejì. Ṣùgbọ́n lẹ́yìn ìdílé méjì yìí tí gbogbo èèyàn mọ̀ yìí, ó ní àwọn ìdílé míì ni wọ́n tó dìde pé áá, kí ló dé tí ẹ mọ̀ yàn wá jẹ, kí ló dé tí ẹ mọ̀ fi wá sẹ́yìn nínú ìdílé tó ń jọba tí ń jẹ Aláàfin nílùú Ọ̀yọ́, tó sì jẹ́ pé tá a bá ń sọ nípa ìtàn ìlú Ọ̀yọ́ Aláàfin, pàápàá jùlọ ìlú Ọ̀yọ́ tuntun yìí, ìdílé àwọn kò ṣeé rọ́ sẹ́yìn. Lára àwọn ìdílé ọ̀hún láti rí ìdílé Àtìbà tí wọ́n sì yarí pé àwọn náà lẹ́tọ̀ọ́ láti jẹ Aláàfin tìlú Ọ̀yọ́. Ṣùgbọ́n ibẹ̀ yẹn gan kọ́ ni à ń lọ. Ibi tí à ń lọ ò ní wípé ẹni tó jẹ́ olórí ìdílé Àgúnlóyè, ìyẹn Ọmọọba Gbọ́lágadé Sàǹdà Ọlámípọ̀, tí ó jáde sí bọ̀m̀bọ̀ láti máa fi ẹ̀sùn kan ọ̀kan lára àwọn ọmọye tí ó wà lára àwọn tí àwọn èèyàn ń fojú wò tí orúkọ wọn wà Lọ́dọ̀ àwọn afọbajẹ, àwọn Ọ̀yọ́mèsì ti ìlú Ọ̀yọ́, ìyẹn Ọmọọba Lukman Àyìnlá Gbádégẹṣin. Prince Gbọ́lágadé Gbádégẹṣin tó jẹ́ olórí ìdílé Agúnlóyè, ó ló ń fi ẹ̀sùn kan Prince, ìyẹn Ọmọọba Lukman Gbádégẹṣin Àyìnlá láti ìdílé Agúnlóyè, wípé ó burú jáì, tí ò sì bójúmu ni, tó sì dójú tì ní kí Prince Gbádégẹṣin, ìyẹn Prince Lukman Àyìnlá, kó máa pera rẹ̀ gẹ́gẹ́ bí Aláàfin tìlú Ọ̀yọ́, léyìí tó jẹ́ pé ètò ìgbésẹ̀ àti ìlànà láti yan Aláàfin tuntun tìlú Ọ̀yọ́ tí ó sì ń lọ lọ́wọ́. Bàbá yìí, ìyẹn Ọmọọba Gbọ́lágadé Gbádégẹṣin yìí, ó tẹ̀síwájú wípé gbogbo social media ó ní Ọmọọba Lukman Àyìnlá Gbádégẹṣin ló ti ń kéde ara rẹ̀, ló ti ń pe ara rẹ̀ gẹ́gẹ́ bí ọba Aláàfin tìlú Ọ̀yọ́ tuntun. Kódà tó fi mọ́ àwọn àwòrán rẹ̀ gan, òun ló fi ń pe ara rẹ̀ gẹ́gẹ́ bí Aláàfin tìlú Ọ̀yọ́, léyìí tó sì tàbùkù sí ìgbésẹ̀ láti yan Aláàfin tìlú Ọ̀yọ́. Kódà nínú ọ̀rọ̀ bàbá yìí, ìyẹn Ọmọọba Gbọ́lágadé Gbádégẹṣin yìí, oríṣiríṣi ẹ̀sùn ni wọ́n fi kan Ọmọọba Lukman Àyìnlá. Ó ní Ọmọọba Lukman Àyìnlá yìí pé oníjìbìtì ẹ̀dá ni, pé oníjìbìtì ẹ̀dá ni, pé oríṣiríṣi àwọn ìwà àparùtù, ìwà jìbìtì, ìwà ọ̀daràn pé ní ó kún ọwọ́ Ọmọọba Lukman Àyìnlá Gbádégẹṣin yìí. Kódà ó mú àwọn references tí ó fi gbé ọ̀rọ̀ rẹ̀ lẹ́sẹ̀, ó mú wá. Ó ní àìmọye àwọn èèyàn ó ní Gbádégẹṣin, ọmọọba Lukman Àyìnlá yìí ló ti lù ní jìbìtì látàrí pé wọ́n jọ da òwò papọ̀, wọ́n jọ da business papọ̀. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, ká máa rán yín létí, lára àwọn orúkọ 86 àbí 85 tí wọ́n mú lọ fún àwọn Ọ̀yọ́mèsì yẹn, àwọn ìgbìmọ̀ afọbajẹ tìlú Ọ̀yọ́, orúkọ ọmọọba yìí, ìyẹn Prince Lukman Àyìnlá Gbádégẹṣin láti ìdílé Agúnlóyè, ó wà lára àwọn tí orúkọ wọn wà lọ́dọ̀ àwọn afọbajẹ tó ṣeé ṣe kí wọ́n jẹ́, tó ṣeé ṣe kí wọ́n mọ̀kàn lára wọn gẹ́gẹ́ bí Aláàfin tìlú Ọ̀yọ́. Àti pé lásìkò tí Ọmọọba Lukman Àyìnlá yìí tí ó ṣe àbẹ̀wò sí ààfin Aláàfin tìlú Ọ̀yọ́, oríṣiríṣi àwọn èèyàn ò ní wọ́n welcome ẹ̀, tí wọ́n sì kódà tijó tìlù torin ò ní wọ́n fi kí Ọmọọba Lukman Àyìnlá káàbọ̀ sí ààfin lásìkò ìgbà náà tí ó ṣe àbẹ̀wò sí ààfin tìlú Ọ̀yọ́. Débi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nílùú Ọ̀yọ́ ò ní wọ́n ti ń fojú sọ́nà, tí wọ́n ti ń fojú wò wípé ó ṣeé ṣe kó jẹ́ pé Ọmọọba Lukman Àyìnlá yìí ò ní yóò fẹ́ dàbí gbà pé yóò fẹ́ jẹ́ Aláàfin tìlú Ọ̀yọ́, Aláàfin tuntun. Ṣùgbọ́n lẹ́yìn èyí, òun náà ni ẹni tá a sọ yẹn, ìyẹn olórí ìdílé Gbádégẹṣin, ìyẹn ìkan lára àwọn ìdílé tó ń jọba náà ni wọ́n jáde láti sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀, tí wọ́n sì fi ń kìlọ̀ fún Ọmọọba Lukman Àyìnlá pé kó dẹ́kun o, kó sì jáwọ́ nínú mímáa pe ara rẹ̀ ní ọba Aláàfin tuntun tìlú Ọ̀yọ́. Kódà olórí ìdílé Gbádégẹṣin, ìyẹn Ọmọọba Gbọ́lágadé Sàǹdà yìí, ó tẹ̀síwájú pé tí èèyàn bá ṣe irú nǹkan báyìí, ó yẹ kí ojú rẹ̀ ò rí tí ojú ẹnìkan ò rí rí, torí pé ọmọọba Lukman Àyìnlá Gbádégẹṣin ó ti tàbùkù, ó sì ti tasẹ̀ àgẹ̀rẹ̀ sí òfin àti ìlànà tó jẹ mọ́ yíyan ọba ní ìlú Ọ̀yọ́.
Wípé ọyẹ tó dáa jù ní kí ìjọba kí wọ́n fi ọwọ́ òfin mú ọ̀rọ̀ ọmọọba Lukman Àyìnlá Gbádégẹṣin yìí. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ètò àti ìgbésẹ̀ láti yan Aláàfin tìlú Ọ̀yọ́, Aláàfin tuntun fún ìlú Ọ̀yọ́, ó sì ń lọ lọ́wọ́. Ètò tí ì parí débi pé kí ẹnìkan kó máa pera rẹ̀ ní Aláàfin tuntun. Ètò àti ìgbésẹ̀ ó sì ń lọ lọ́wọ́. Bákan náà ni bàbá yìí gan, olórí ìdílé Agùnlóyè yìí, ọmọọba Gbọ́lágadé Sàǹdà Gbádégẹṣin, ó tẹ̀síwájú wípé ó rọ gbogbo àwọn aspirant, ìyẹn àwọn candidate tí wọ́n ń fojú sọ́nà láti di Aláàfin tìlú Ọ̀yọ́, wípé kí oníkálukú wọn kí wọ́n ṣe sùúrù, kí wọ́n sì fara balẹ̀, kí wọ́n jẹ́ kí àwọn afọbajẹ, ìyẹn àwọn Ọ̀yọ́mèsì, kí wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́, kí wọ́n sì kéde ẹni tí yóò máa jẹ́ Aláàfin tuntun fún ìlú Ọ̀yọ́.